This is unbelievable. Hey, my beautiful and amazing people. Still on justice for Mohbad. Another one don burst out again o. For inside this very update wey una wan watch so, my people, no be small thing dey say e happen for Mohbad house. Both Mama Mohbad, Wunmi Cynthia Adebanjo, and every other persons involved. My people, make I no take much of una time, make una come, make we hear this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God beg una make una dey help us dey subscribe. Hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Owó tiẹ̀ kó jẹ́ kó ń gba ti tòun.
Ìyẹn ta ni? Ta ló ṣe interview yẹn?
Ah, ó wà lórí.
No, mo mì pé No, mo mì pé ta ni ó sọ̀rọ̀ yẹn?
Káàkiri. Màmá Mohbad.
Màmá tó bí Mohbad?
Yeah.
Ẹ ó wá níta ní ti gbowó tiẹ̀.
Ó ní bàbá Mohbad sọ pé ṣèbí màmá Mohbad ti gba owó tiẹ̀, kó jẹ́ kóun náà gba owó ti tòun.
Ah, èmi ò tiẹ̀ gbọ́ yẹn.
Ẹ̀yìn nǹkan tó ṣẹlẹ̀ ni pé QH Radio, ọ̀dọ́ ẹ nífẹ̀ẹ́ bàbá Mohbad tí ẹ̀ nìkan lẹ̀ ń gbọ́, ẹ gbọ́ táwọn tó kù.
Yes sir. Gan. Ẹ rárá, ní tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé a fẹ́ gbọ́ ti everybody, àwọn nìkan náà yọjú ni.
Ẹ ṣeun.
Ṣe get, sir?
Àwọn ètò kò sọ̀rọ̀.
Àwọn tó kù náà sọ̀rọ̀ lórí afẹ́fẹ́.
Ahẹ́n.
Kọbi ara ẹ kọ bí ara sí ẹ fèsì ti bàbá Mohbad nìkan, ẹ ti mọrú èèyàn tó jẹ́ láti bẹ̀rẹ̀.
Ṣé ẹ mọ̀ pé Sir, kí lẹ fẹ́ fàyọ, sir?
Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé kò sí any sign láti bẹ̀rẹ̀ pé bàbá yìí ó ń wá ìdájọ́ òdodo fún ọmọ ẹ̀.
Ẹ̀ẹ́n. Kí lẹ rí, sir?
Owó ló wá wá, owó ló wá wá. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó, irú ọ̀rọ̀ tí màmá Mohbad sọ pé kó jẹ́ kóun gba owó tòun. Ẹ wo gbogbo àwọn nǹkan tí bàbá yìí ti ṣe nípa ọmọ ẹ̀. Ìgbà tó fẹ́ ṣe DNA, tó lóun fẹ́ ṣe DNA, pé ó lóun ò béèrè DNA, ó ní Nàìjíríà ló béèrè lóòótọ́, ṣùgbọ́n àwọn Nàìjíríà wọ́n dá owó, wọ́n create GoFundMe, wọ́n create Access account láti wá ìdájọ́ òdodo fọmọ ẹ̀. Ṣe náà ń bẹ bàbá yìí nípa DNA. Àwọn kan nínú àwọn tó ń support bàbá ló tún lọ sanwó DNA ní àpò ara wọn. Ṣé tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá yẹn ń wá ìdájọ́ òdodo, ṣó yẹ kán túnṣe máa bẹ́ẹ̀ kán máa push ẹ̀ láti ṣe DNA? Ìyẹn ìkíní. Ẹ wo ìgbà tán ní pé Darosa ẹ̀ bá mu àti ẹ̀ mọ̀ pé nǹkan tó ń pè ní embalm ń gbà yẹn kò ń ṣe embalming rárá, torí nígbà tí result autopsy kọ́kọ́ jáde, wọ́n ní nǹkan tó wà affect result wọn ni pé wọ́n embalm Mohbad rárá. Mi ò mọ nǹkan táwọn kan tún ṣì ń kégbe fún pé Darosa embalm ọ̀ Àdúrà embalm. Ìgbà tán fẹ́ ṣe tí embalm yẹn náà, tán fẹ́ fọlọ́pàá gbé wọn, àwọn tó ń support bàbá wọn ní wọ́n ní láti fi owó bẹ bàbá ni kó tó lọ sí police station láti support kíní embalmment yẹn gbà yẹn. Ṣé èèyàn tó ń wá ìdájọ́ òdodo nìyẹn?
Brother mi, nínú, ok, ẹ máa continue, ẹ máa continue, sir. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bàbá, ìyá àti ìyàwó, tá lẹ́rù pé bóyá ó ṣe dáadáa jù náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Tó ṣe dáadáa jù, àwọn méjì tẹ kọ́kọ́ dárúkọ yẹn ṣe dáadáa, ìyàwó àti ìyá. Torí láti ṣe rí QH Radio, sọ kinní kan fún Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Ọ̀rọ̀ yín Mo ń gbádùn yẹn, máa bọ̀rọ̀ yín bọ̀, sir.
Kò dìgbà tí èèyàn bá tó wá pariwo lórí afẹ́fẹ́ bóun wá ìdájọ́ ló ń wá ìdájọ́ o. Gbogbo àwọn ẹni, àwọn méjì tó kù tẹ̀ dárúkọ yìí, kò sígbà tán pè wọ́n sí àgọ́ ọlọ́pàá láti wá sọ nǹkan tán mọ̀ nípa ikú tó pa ọmọ tàbí ọkọ wọn tí wọn ò dá àwọn ọlọ́pàá lóhùn.
Wọn wà kí n lọ o. Ọ̀dọ̀ ẹ̀jẹ̀ sọ pé yẹn Wùmí ò kí ń lọ o.
Ibi tí bàbá ti mọ̀rọ̀ lọ, Wùmí ò lọ police station.
Tẹ bá mọ̀ láti bẹ̀rẹ̀, àwọn ọlọ́pàá gan wọ́n sọ pé Wùmí ti wá more than six times tán ti interrogate ẹ̀.
Ah, ah. Ah, ah.
Ń bọ̀, ẹ jọ sà, mo ń gbádùn ọ̀rọ̀ tẹ̀ ń sọ. Ṣe rí, mo fẹ́ ká
Wọ́n ní Wùmí ti wá more than six times.
Mo fẹ́ ká understand kinní kan. Irú àwọn èèyàn bíi brother mi yìí, a ti máa ń retí irú wọn tí wọn kì í wá. Ṣe rí n tó wà lọ́kàn wọn, ẹ jẹ́ ká sọ gbogbo tó wà lọ́kàn wọn. Mo ń gbádùn yín, sà.
Yeah. Wọ́n ní Wùmí ti wá more than six times.
Torí kan tẹ́ ṣe rò pé Wùmí ò wá ìdájọ́ nítorí pé kò wá sí irú ọ̀dọ̀ yín.
No, rárá, kò tiẹ̀ ṣe yẹn ná, kò tiẹ̀ ṣe yẹn ná. Èyí tó ṣẹlẹ̀ ni pé, ṣé ẹ mọ̀ pé, ṣé ẹ gbọ́ program wa lẹ́nu láti ibẹ̀? Ṣé ẹ gbọ́ pa sọ pé ibi tọ́rọ̀ dé dúró, ìkan lọ sí Mohbad? Ṣé ẹ gbọ́?
Yá, mo gbọ́.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ariwo tí Wùmí ń pa from beginning tiẹ̀ ni pé kán lọ sí Mohbad?
Kò ń ṣariwo tó ń pa láti bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tí àwọn ìjọba tán ti ṣe autopsy àti toxicology tiwọn, wọ́n dẹ̀ sọ reason tí wọ́n sì rí good result. Wọ́n nítorí pé wọ́n embalm Mohbad ni wọ́n ṣe rí good result, wọ́n ló affect result wọn. So tán bá lọ sí Mohbad, ìyẹn ò mí pé wọn ò ní rí ìdájọ́ mọ́. Ìyẹn ò mí pé wọn ò ní máa, àwọn èèyàn ò ní máa jà fún justice for Mohbad mọ́. Ẹ wo bá ti Michael Jackson, immediately náà lọ sí kán tó sentence doctor tó wá gún lábẹ́rẹ́, it's over 2 years. Wípé sí èèyàn ò mí pé wọn ò ní pé kò sí ìdájọ́ mọ́.
Now sir, ẹ sir.
Ẹ̀yin náà ti bring àwọn example kan sí wípé wọ́n sí èèyàn, èèyàn ò mí pé kò ní sí ìdájọ́ òdodo.
Now sir, kí ni nǹkan tẹ́ ẹ rò pé ó lè jẹ́ way forward níbi tí nǹkan dé dúró yìí, ká lè cut ọ̀rọ̀ yẹn short?
Way forward, ṣe rí láti bẹ̀rẹ̀, àwọn agbẹnusọ, àwọn tí nǹkan ò kàn, tó sọra wọn di analysis lórí social media, tó sọra wọn di private investigator, àwọn ló da gbogbo ọ̀rọ̀ irú. Àwọn tó ń lọ sí inquest tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ ní inquest, tó ń bá dé, especially lórí TikTok, tó ń bá dórí TikTok, ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ.
Kí lẹ rò pé ó lè jẹ́ Kí lẹ rò pé ó lè jẹ́ way forward lọ́dọ̀ tí?
Àwọn ló dàrú. Way forward, àwọn Nigerian police, they are one of the best in Africa. Mi ò lè sọ pé ní in the world, but in Africa, they are one of the best in Africa.
Ní Nàìjíríà,
Ẹ jẹ́ ká fi ní kinní sílẹ̀ fún àwọn tó ń ṣèwádìí ikú Mohbad, ẹ jẹ́ ká fi ilẹ̀ sí wọn lọ́wọ́.
All right sir.
Ókè wọn, àwọn ọlọ́pàá nígbà tó ń kọ́ jáde, wọ́n láwọn ti interrogate more than 26 people. Àwa tá a wà lórí social media, èèyàn mélòó la interrogate inú wọn? Èèyàn mélòó? And ṣe rí ibi tọ́rọ̀ yìí dé dúró yìí, àwọn tó wà lórí social media, wọ́n ti dàrú, torí kò ń ṣe bó ṣe rí ní láti bẹ̀rẹ̀. Àwọn tó wà lórí social media, wọ́n ní láti sit back.
Àwọn ò dẹ̀ Àwọn ò lè fi ẹgbẹ́ social media ò lè filẹ̀ tí wọn torí èèyàn ò mọ ibi tá ń gbé.
Kan filẹ̀. Kan filẹ̀ fún àwọn tó ń, àwọn ìjọba, àwọn tó ń yàn láti investigate case.
Ẹ jọ sà, ṣé Ṣé
Yé mi. Wọ́n á yí ẹni sùúrù, wọ́n á yí mọ́ lágbájá, wọ́n á yí mọ́ tàmọ̀dùn. Tí Mohbad gangan, kí ni Mohbad is incoming artist, kí ló fẹ́ ṣe fún ìjọba? Kí ni ìjọba fẹ́ gbà lọ́wọ́ Mohbad? Kí náà jọ dàpọ̀ tíjọba fi fẹ́ disturb, tó fi fẹ́ disrupt investigation Mohbad? Kò yé mi. Wùmí tá à ń pariwo yìí, ta ni Wùmí gan nínú ayé? Ọmọ ta ni tó jẹ́ pé òun ló máa ra adájọ́, òun ló máa ra ọ̀gá ọlọ́pàá, òun ló máa rà wọ́n l'Àbújá, òun ló máa rà wọ́n l'Ékòó? Ṣé rí first impression tó ń fún àwọn èèyàn yìí, ó ti pọ̀ jù nípa Ọmọwùmí. So ibi tí mo kàn lè dá bàbá Mohbad ni pé nígbà tó ti gbọ́rọ̀ ọmọ ẹ̀ wá sórí afẹ́fẹ́ àti nígbà tó ti sọ pé nípa DNA, wípé nǹkan tí Nàìjíríà bá ti béèrè ló máa bá wọn ṣe. Nàìjíríà kọ́ ló bá bí ọmọ Nàìjíríà ò even most of Nigeria, 99, 98% wọn ò mọ Mohbad nígbà tó wà láyé, láwọn tó wá ń pariwo lórí social media yìí.
Ok, 11 minutes.
Wọn mọ bó ṣe lò gbèsè ayé.
Mo mọ̀mọ́ fi mo mọ̀mọ́ fi yín sílẹ̀ pé kẹ́ lè sọ tó wà bọ̀.
Wọn mọ nǹkan kan
Mo rí pé a ti wo 11 minutes plus báyìí, àwọn èèyàn sì tún wá lórí ìlà. I really appreciate you. I really appreciate you.
Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ kan.
All right sir.
Àtúnṣe náà ṣe wà.
All right sir.
QH Radio.
All right sir.
Tó bá ní nǹkan tẹ́ ẹ lè ṣe, torí tán bá ní kán béèrè lọ́wọ́ mi, èmi á sọ pé ẹ wà bias.
And rédíò yín, international radio ni, wọ́n ń gbọ́ ní gbogbo àgbáyé. Ó yẹ kẹ́ gbọ́ ti ọ̀tún.
Ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ sí nìyẹn. Ẹ jọ, sẹ́yìn àti Wùmí máa ń sọ̀rọ̀?
Èmi àti Wùmí ò ń sọ̀rọ̀.
Ṣé ẹ mọ Ṣé ẹ mọ ẹ tó lè bá sọ̀rọ̀?
Ṣùgbọ́n mo lè Mo lè bá yín ṣiṣẹ́ yẹn.
Ẹ má bí ṣé ẹ pé ẹ ti launch ẹ ti
Èmi àti Wùmí ò sọ̀rọ̀ rí.
Ṣé ẹ pé a ti sọ lórí ètò báyìí, inú mi á dùn kẹ́ bá mi wá ẹni tí ó lè pe Wùmí, ká bá Wùmí sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, kẹ́kẹ́ ẹ̀ gbọ́ tẹnu gbogbo wọn fún àdúrà.
Tó bá lè Ṣe rí, tó bá jẹ́ pé ẹ ní àwọn tẹ́ ẹ lè bá sọ̀rọ̀ tí wọ́n lè kẹ́ connect wọn pẹ̀lú wa, ẹ sọ fún wọn pé a ready láti bá wọn sọ̀rọ̀.
Sà. Yakuye Radio, that's only way forward.
Ó ti tán.
Irú rédíò ti yín.
But ẹ má gbàgbé sà, mo máa retí call yín padà. Ẹ bá mi ṣiṣẹ́ yẹn, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀ tẹ́ ẹ bá lè ṣe.
Ẹ jẹ́ kí n fún àwọn tó fẹ́ sọ̀rọ̀ náà, tó fẹ́ wá sókè, tó fẹ́.
Inú mi á dùn. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà. Ṣe rí, ẹ̀yin tẹ́ ẹ wà ní orí ìlà, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ro kinní kan ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Irú àwọn èèyàn báyìí àti wọn àwọn tipẹ́. Bó ṣe bẹ̀rẹ̀ làwọn èèyàn ti ń sọ pé àwọn èèyàn Wùmí rè, àwọn èèyàn Wùmí rè.
Ẹ ṣé, àwọn èèyàn mi ò kì í ṣe yẹn.
Ṣùgbọ́n a ti máa ń sọ tipẹ́ pé anybody ló lè wọlé sórí ètò, kó ní kálukú dẹ̀ sọ nǹkan tó wà lọ́kàn ẹ̀.
Ló lè wọlé. Bàbá Mohbad kọ́ ló ní QH Radio.
Bàbá Mohbad kọ́ ló ní rédíò. So ìgbà tọ́rọ̀ tó bàbá Mohbad ló fi àyè ọ̀rọ̀ sílẹ̀ báyìí.
Kò bá
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bàbá dúró sórí justice nìkan, àwọn èèyàn rò pé àwọn náà ní rédíò.
Àwọn èèyàn blessing bá wọlé.
Torí tí wọ́n fẹ́ even
Àwọn èèyàn àdúrà bá wọlé, kán pè wọlé.
Kódà káwọn èèyàn Naira Marley ò wọlé.
Kán wọlé.
Kó ní ká ẹgbọ́n tẹ́lẹ̀ sọ́sìn, wọ́n ní tí wọ́n bá ní káwọn béèrè, káwọn sọ̀rọ̀, wọ́n ní lójú táwọn àwa bias. Ṣé ẹ̀gbọ́n wọn láwa bias?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní lójú Ti tàwọn, opinion tí wọ́n nìyẹn.
Lójú táwọn.
Ẹni ẹ bọ̀, mi ìrùkọ́ túbalẹ̀, ọ̀túnba náà ń sọ bọ̀, mi ìrùkọ́ túbalẹ̀ nìyẹn, mi ìrùkọ́ túbalẹ̀ nìyẹn. Ó dàbí pé bóyá ó fẹ́ ohun wọn jọra ni because hello.
Hello, Alhaji.
Ẹ káàsán sà.
Alhaji. Ẹ pẹ̀lẹ́ sá wa pé ètò.
Àwa nìyẹn sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú gbìyànjú, Mr. Kabir ló sọ̀rọ̀ láti.
Mr Kabiru láti Canada.
Bẹ́ẹ̀ ni, a kó àsìkò ìsà.
Ẹ ṣeun sà, ẹ bá wa dá sí i, ọ̀rọ̀ ló wà nílẹ̀ sà o.
Ìsà tó ọ̀rọ̀ tí ẹ gbé wá lónìí, ọ̀rọ̀ tó dáa ni. Ọlọ́run, ẹ bá mi kí bọ̀dá tó wà ní studio, mo kí wọn púpọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ àti DJ Babjé.
Ọlọ́run ó jẹ́ kí, bẹ́ẹ̀ ni, ẹ bá mi kí Ayé Gbẹ̀ngbẹ̀ àti DJ Babjé. Ọlọ́run jẹ́ ká rí ẹgbẹ́ Aláàjì.
Yes sir.
Ọ̀rọ̀ tẹ́ gbé wá lónìí, ọ̀rọ̀ tó dáa ni. Mo sì inú mi dùn pé platform yìí ẹ ṣí kalẹ̀ fún gbogbo èèyàn láti express mind wọn. Ó kàn jẹ́ wípé àwa Yorùbá, àbòsí wà níbi ọ̀rọ̀ wa.
Thank you.
Ibi tí màá ti gbé ẹni tó sọ̀rọ̀ láti yìí, mi ò wá láti tako anybody.
Ẹ kàn fẹ́ sọ opinion ti yín ni.
Bẹ́ẹ̀ ni, opinion tèmi. Tẹ́ bá wà lórí TikTok dáadáa, ẹ mọ̀ pé ohun yẹn, ohun tá a máa ń gbọ́ lódì kejì ni.
Ok, èmi ò ń gbọ́ TikTok, àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ohun tá a máa ń gbọ́ lódì kejì ni pọ̀ ìjókòó àbòsí, ibi tó lọ́hùn sí èèyàn wà ń bẹ̀. Ta ni yóò wà? Ṣé mo put forward sí ẹni tó sọ̀rọ̀ tán yìí, tó bá jẹ́ kó lẹ́bí tọmọ rẹ̀ kú, àbí tí àbúrò rẹ̀ kú, tó sì níyàwó, tíyàwó sì wà nù ilé, ta ni wọ́n kọ́kọ́ bi pé báwo lè kú ṣe ṣẹlẹ̀?
Ó ti wà.
Kí ló dé tí ẹgbẹ́ ẹni tó bá fẹ́ wà tútù ní láìfẹ̀ rẹ̀, wọ́n gbé bàbá kalẹ̀, wọ́n gbé ìyá Mohbad kalẹ̀, wọ́n gbé Wùmí kalẹ̀ tó jẹ́ ìyàwó, ẹni tó ń mọ tó ń ṣe, tó lóye, tó sì wà, tó sì jẹ́ kó tọ́, èèyàn olóòótọ́ ni, yóò wá sọ fún mi pé àwọn méjèèjì, ìyàwó ìyá Mohbad àti Wùmí, pé wọ́n wá jọ́sì ju bàbá lọ? Ẹ máa rántí ọ̀rọ̀ tí mo sọ tẹ́lẹ̀.
Wọn ò wárí, àwọn méjì ò wárí.
Mo ti sọ rí tẹ́lẹ̀ pé àwọn méjèèjì yóò wá justice. Wọ́n fẹ́ jẹ́ kó gbogbo ẹ̀ die down nìkan, live normal life wọn ni. Wọ́n sì ti ń live normal life wọn. Gbogbo tó wá ṣẹlẹ̀ yìí náà, n tó jẹ́ ká débi tá a dé yìí náà kò ju bàbá tí irú àwa yìí ń tẹ̀lé Tí ó sì ń ṣe àwọn nǹkan tó ń tí ò dùn mọ́ wa nú.
Wàláhì.
Torí tó gírí ò bá lanu, aláǹgbá ò lè wọlé.
Aláǹgbá ò lè wọ bẹ́ẹ̀.
Àbọ̀ aláǹgbá ti wọlé, ọ̀rọ̀ àbí ọ̀rọ̀ DJ Babs. Àwọn aláǹgbá olórí pupa àtàwọn tí ó dúdú, gbogbo wọn ti wọlé already báyìí.
Bẹ́ẹ̀ni.
Kéjò gan mọ̀ tẹ́ lápá, kí ejò gan mọ̀ wọlé báyìí sínú ògiri gan.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá rántí ọ̀rọ̀ tí mo sọ fún yín, Aláàjì, mo ní gbogbo tó ṣẹlẹ̀ yìí, bàbá yẹ kó jẹ́ bí umbrella fún justice for Mohbad ni. Kò yẹ kí wọ́n fi sapá kan, bàbá tó fi sapá kan ló fa gbogbo issue yìí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣeun.
So àwọn up, àwọn the other side, àwọn náà wà on top báyìí, àwọn náà wà lókè báyìí o. Ẹ sọ bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà wà lókè báyìí o.
Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí láàrin ra wa, àwọn kan jòkó ni wọ́n jẹ́ bí observant. Tẹ́ bá tiẹ̀ wọ platform wọn, wọ́n ń ṣe ẹlẹ́yà ara wọn ni. Ẹlẹ́yà ara wọn náà ń ṣe. So bàbá ni màá
Ṣùgbọ́n kò sí lọ́wọ́ ẹ̀ tó jàmàlà tí ò sanwó.
Gbogbo ẹ̀bí yìí. Bẹ́ẹ̀ ni, bàbá ni màá dẹ́bi yìí.